Fẹ́ kẹ́ bá mi wo.
Lórí ọ̀rọ̀ bàbá Àyànlọ́wọ́ yìí, kò sí èyí tí mi ò mọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pè mí, inú mi dẹ̀dùn sí, ayọ̀ mi kún. Mo láyọ̀ láti sọ fún yín wípé àfi ká bá máa borí Ọlọ́run mọ́ra o. Ní èyí tí bàbá Àyànlọ́wọ́ tí wọ́n ti padà káwọn àti kọ àwọn àti wọ́n ti jọ wà padà, àyípadà rere ti wà. Confirm ní abá àti òṣì, àyípadà rere ó ti wà. And I want to say a very big thank you to Wasiu K1 The Ultimate, torí wọ́n fi àyè gba àyípadà rere. Ẹ get Yorùbá mi, tí bá láyípadà rere wà, èmi ló máa yé. Bí èèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ ọ́. Tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ. Apé Wàsíù ò ṣe dáadáa lọ́jọ́ kìíní àná, àsọ. Tó bá tó ṣe dáadáa, kò yẹ kó kọ́ wa lẹ́nu, kò yẹ kó dúró tì wá láti tún wá sọ wípé kò ṣe dáadáa. Kó jẹ́ àǹfààní fún ẹ̀yin tẹ́ tí ń rí gbogbo videos wọn tó ti lọ sáwọn ẹ̀yà oge àyálájẹ rí àgbọ̀n kankan mọ́ ẹ̀rí wọn sọ fún wa mọ́ gbogbo ẹni mo mọ̀ o, torí mi máa ń lépa àlàáfíà. So ẹ fi ọkàn ara yín balẹ̀. Àwọn kan tó tiẹ̀ ti gbọ́ wọn sọ pé à ṣé wọ́n kì í ṣe pé ẹ ṣé Wàsíù ṣé ẹ sọ pé ẹ Mr ẹ Wàsíù ó fẹ́ fà ìdí àtàn ẹ ó fẹ́ fà ìdí àfa ojú ẹ kíní kan mọ́ra ẹ kíní kan nìkan, ṣé ẹ fi ipò ti dáríjì ni? Ah ah, ẹ já fi wọ́n sílẹ̀, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bára wọn bọ̀. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ síta pé nǹkan kù díẹ̀ káàtó lọ́jọ́ kìíní àná, àwa sọ mú ìwá ìbìrà olórin bó oníṣẹ́ wà. Ìgbà tí nǹkan dẹ̀ tún yàtọ̀ dáadáa, ó yẹ ká tún sọ. Ìdí nìyẹn tí mo ṣe máa gbìyànjú láti pe bàbá Àyànlọ́wọ́. Mo máa gbé bàbá Àyànlọ́wọ́, máa gbé wọn wọlé ètò, a máa pè wọ́n tó lọ́jọ́ kìíní àná náà ṣe bá pè wọ́n, agbóhùn ẹnu wọn. Ẹ jẹ́ ká pè wọ́n, ká gbọ́ ohun tí bàbá Àyànlọ́wọ́ fẹ́ bá wa sọ. Alaba Abiodun wọn làwọn have been waiting for this feedback from you, ma. God bless you. Ẹ ti mọ̀ pé màá sọ, màá sọ. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá Àyànlọ́wọ́, ẹ jẹ́ kí n pe bàbá Àyànlọ́wọ́, Àyànkúnlé Àyànlọ́wọ́ wọlé sórí ètò, ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ wá lójú o, ẹ ṣé gan ni, ẹ kú fẹ́, ẹ kú fẹ́, ẹ kú ṣe dáadáa. Ẹ jẹ́ ká pe bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́, jẹ́ kí n pe wọn ná. Fún wọn ti rìn, tó bá ti wọ́n ti pick ẹ̀, máa gbé sí speaker. Hello sir, ẹ mo wà lórí ètò sá. Bàbá Àyànkúnlé Àyàn, ẹ bá dárúkọ yín fáwọn èèyàn wa o.
Ẹ káàsán, ẹ káàárọ̀. Mọ orúkọ mi ní Àyànkúnlé Àyànlọ́wọ́, tí mo jẹ́ ara àwọn olólùfẹ́ Ìyálájẹ́ ní tilé toko.
Káfàtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ sà, a rí àwọn fídíò lóríṣiríṣi tí wọ́n ń jù sí wa táwọn agọ́dẹ̀ ń rí káàkiri gbogbo orí ẹ̀rọ ayélujára pẹ̀lú ẹ̀yin àti Kwan the Ultimate. À ń rí. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bá wa sọ sí i?
So mo fàsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe nígbà tí ọ̀rọ̀ mi ṣẹlẹ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí, mo tún fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìde ìrànlọ́wọ́ fún mi lọ́tùn lósì. Ilé àtọ̀nà wọn ò ní dàrú o.
Àmín.
Wọn ò ní tọrọ jẹ o.
Àmín.
Jíjẹ mímu wọn kò ní bọ́ síbi ìnira o.
Àmín.
Wọn ò ní àtàwọn tó wà ní ìlú òyìnbó àtàwọn tó wà Nàìjíríà náà, a ní dúró ìṣẹ́jú kan fúnra wa lágbára náà.
Àmín.
Mo mọ̀ ọ́ lóore, mo dẹ̀ mọ rírì. So my God, so ẹ má bínú, ẹjọ́ nǹkan kan ló já wọlé o.
Tó dáa.
So mo ọpẹ́ náà ni gbogbo ìdí máa fi gbogbo àsìkò yìí tó kí lè máa fi ṣe láti fi jẹ́ kí ẹ mọ bí gbogbo ọ̀rọ̀ ṣe lọ́bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni pé ọpẹ́ yẹn náà ni mo máa dújù, torí pé tí mo bá pariwo yẹn, tí mi ò bá rẹ́ni bọ̀dì dá mi lóhùn, kò sí àrà tí mo fẹ́ dá. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo pariwo ayé lọ́kùnrin lóbìnrin ìṣòwò dẹ̀ wọ́n gbọ́ ariwo mi, wọ́n dìde ìrànlọ́wọ́. Mo mọ̀ ọ́ lóore o. Ilé àtọ̀nà wọn kò ní dìbàjẹ́ o. Gbogbo àpò tó ní kálukú kọ́ bọ̀ tí wọ́n fi fún mi ní tọ́rọ́ kọ́bọ̀, àpò náà ò ní gbẹ.
Àmín. Àmín.
Gbogbo jáde wọlé kò ní jẹ́ tiwọn o, àwọlé jáde kò ní jẹ́ tiwọn.
Àmín.
Gbogbo àpò tí wọ́n kọ́ bọ̀ tí wọ́n fi fún mi lówó yẹn, Ọlọ́run túbọ̀ bá mi bù sápò wọn o.
Àmín.
Jíjẹ mímu wọn kò ní nira fún wọn. Mo mọ̀ ọ́ lóore. So kí n má sọ̀rọ̀ ẹ̀gùn, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ bí mi, bó ṣe rí náà nìyẹn. So àwọn èèyàn ló ń ṣe gbogbo ètò yẹn pẹ̀tọ̀. Ọ̀rọ̀ tá a sọ náà ni pé nǹkan báyìí bá bá ṣẹlẹ̀, àtúnṣe náà ti wáyé lọ́tún lọ́sì, débi pé nǹkan tẹ́mi náà ò expect òun ni Aláàjì ṣe fún mi lọ́wọ́ ẹ̀, débi pé fún èmi nìkan kọ́, gbogbo àwọn tá a jọ wà nínú iléeṣẹ́ náà kó tó di bọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn tiẹ̀ ti ń jàǹfààní ẹ̀ kó tó di pé èmi padà débẹ̀. Nǹkan tí mi ò tiẹ̀ tí mi kò expect lórí ọ̀rọ̀ tá a sọ síta, nǹkan yẹn, àtúnṣe yẹn ó kọjá Fọkàn sí débi pé dáadáa yẹn ó àtúnṣe sá ti wá ní ìwé ibi tí èmi kò fọkàn sí, àtúnṣe ẹ ti wá lọ́pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ ti ń ṣe dáadáa. So gbogbo nǹkan dẹ̀ ti lọ létòlétò, torí pé kí wọ́n lè gbọ́ nǹkan tí tó jẹ́ bí ẹ̀dùn ọkàn náà la ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ti lọ ní ìrọ̀wọ́ rẹ̀ tẹ̀ bọ̀. Kò ní dáa tó jẹ́ pé etí tó bá gbà lọ kó má gbọ́ àbọ̀ bọ̀, wọ́n má bínú sí mi pé ó pẹ́ kí n tó sọ̀rọ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo mọ̀ lóore o, mi dẹ̀ ṣe abala móore jẹ́ ẹ̀dá àgbọ̀mọ tí ò móore. Mo mọ̀ lóore o. Gbogbo ibi tó ní kálukú ti àpò tí wọ́n kọ́ ọ̀bọ̀ tí wọ́n fi fún mi lówó yẹn, àpò náà ní gbẹ, ìbànújẹ́ ò ní wọnú ilé wọn. Ọwọ́ tí wọ́n fi fún mi yẹn, wọn ò ní fi gbọ́mọ sí o. So kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́.
Yà tó.
Tẹ́ bá tó lọ́rọ̀ tẹ́.
Ìbéèrè tí mo fẹ́, kí ni ìjẹ́ ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ sọ, tẹ fẹ́ kí Kwam The Ultimate kí wọ́n gbọ́ ní publicly?
Nǹkan tí mo kàn lè sọ bẹ́ẹ̀ náà ni pé ẹ̀yin náà ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, torí wọ́n ní yìnyín kéyìn kéyìn kẹ́ni ṣe mí. So ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan pé lórí ariwo tí mo pa, nǹkan tí mo wá padà rí tí wọ́n ṣe fún mi, wọ́n kọjá nǹkan tí mi kan tiẹ̀ ń bèrè lọ ní dáadáa. So ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn tó Gbogbo takuntakun tó ń ṣe fún mi.
Kọ́ bá yín dúpẹ́.
So gbogbo nǹkan tí mo ń bèrè fún, gbogbo ẹ̀ wọ́n tún ṣe ju kọjá ibi tí mo lérò lọ, torí etí tó bá gbà lọ náà, ó yẹ kó gbọ́ wà bọ̀. So bí àárín ẹ̀ bó ṣe rí nìyẹn, kí n lè ṣe ní ṣókí.
Ó dà bẹ́ẹ̀.
Ó má lọ pọ̀ jù.
So,
Ẹ sábà ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe o, wọ́n lè ṣe ọmọkùnrin.
So ẹ ṣe gan. So ẹ ti wá padà sọ́dọ̀ wọn fully báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà.
Ṣé mọ̀ pé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà náà, gbogbo àná la sọ wípé kọ́rọ̀ àjọsọ wà kankan, sọ̀rọ̀ àjọsọ wáyé kán tó máa ṣe gbogbo eléyìí, àbí wọ́n kàn ń ṣe bẹ́ẹ̀ fún yín náà ni?
Ní ọ̀rọ̀ àjọsọ ti wáyé o, wọ́n dẹ̀ ibùdó wọ́n tún ṣe ju bí mo ṣe lérò yẹn lọ.
Ó dà bẹ́ẹ̀. Sọ̀rọ̀ àjọsọ wà, wọ́n tún wá ṣe ju ọ̀rọ̀ àjọsọ gan lọ. Inú àwọn èèyàn ń dùn láti gbọ́ pé ẹ fún wọn ní update yìí. Inú àwọn èèyàn dùn. So tó bá tún ní àwọn ìbéèrè tá a fẹ́ béèrè.
Wọ́n ní pé wọ́n máa bínú pé ó pẹ́ kí n tó torí èmi náà ọ̀rọ̀ yẹn ṣe yọjú mi bọ̀, gbogbo ẹ̀ ti lọ tí létòlétò. Sọ pé ó pẹ́ láti ẹ̀mọ̀ báwo èèyàn lè ti máa rí mi bí ijọ́ 2 àbí ijọ́ 3 kan, pé kọ́ bá pé wọ́n àtọ́jẹ́ pé sinimá tó jáde, wọ́n máa bínú sí mi o.
Inú àwọn èèyàn ń dùn. Mú àwọn comment gan tó ń jáde àtòrí YouTube àtòrí TikTok, "We are happy for you, sir," làwọn èèyàn ń sọ. Ọ̀gbẹ́ni Sunday Demi ó ní, "I'm very happy for you." Ah, bàbá, inú àwọn èèyàn ń dùn ní. Chi Olúowa, very happy, appreciate K1. Àmín, ẹ ṣeun.
So gbogbo bí àwọn náà bá lọ́wọ́ orí sí, Ọlọ́run bàbá mi ràn wọ́n lọ́wọ́.
Àmín.
So gbogbo yìí wọ́n dẹ̀ ṣe fún mi, ìlọ́po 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 lọ́nà bàbá mi fi sọ àwọn náà lẹ́sọ̀.
Títílọlá Odùmọ̀ṣù. Àmín.
Ọwọ́ náà dẹ̀ fi fún mi, wọn ò ní fi gbọ́mọ sí lágbára náà.
Àmín.
Ilé iṣẹ́ ẹlẹ́gbẹ́ náà kò dẹ̀ ní dojúrò.
Àmín.
Ìtẹnugbó bí ọwọ́.
Àmín.
Ayé mi ti bẹ́ òun ní.
Àmín.
Dúpẹ́ lọ́wọ́ yín, bọ̀bọ̀ ọdún o. Ìrìn àjò àná ní ẹ̀rí báwọn náà.
Àmín.
Ẹ bá mi kí gbogbo ẹgbẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ ìyá alájẹ kọ́tù pé mo mọ̀ ọ́ lóore o, bí o ṣe abala mórí jọgbọ́n o, mo mọ̀ ọ́ lóore o. So ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́.
Yes, sir.
So Ọlọ́run ló lè sọ wọ́n lẹ́sọ. Mi ò ní ohun tí mo fẹ́ fún wọn gẹ́gẹ́ bí nǹkan, ṣùgbọ́n Ọlọ́run bá ló bàbá mi sọ oníkálukú àpò tó oníkálukú lẹ̀ pọ̀ bọ̀ tí wọ́n fi fún mi lówó yẹn, àpò náà ní pẹ́ ọwọ́ tí wọ́n fi kì gbàgbọ́ yẹn, wọ́n ní ti gbọ́mọ̀ sí ọmọ lóore o.
Mr. Abuka. Àmín. God bless you.
Ẹ ṣe ìyálájẹ.
Yes, sir.
Padà lẹ́yìn náà.
Àmín.
Ẹni jẹ́ gbogbo àwọn yìí.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, sir.
Ètò ní bàjẹ́ o.
Àmín.
Síwájú ni o.
Àmín, ẹ ṣeun gan.
Ayé òní ti bí òkú ní o.
Àmín.
Gbogbo bí ọwọ́.
Àmín.
So lẹ́ẹ̀kan sí, ẹ̀tún bá mi dúpẹ́ lọ́wọ́ aláàjì lẹ́ẹ̀kan sí o. So wọ́n ṣe wọ́n tẹ́tí sí gbogbo nǹkan tí mo sọ, gbogbo ẹ̀dẹ̀ ti lọ létòlétò.
Máa jíṣẹ́. Tọ, Olúwa ṣeun, ẹ ṣé gan sir. All right, sir. Òun gan lẹ ti gbọ́ látẹnu bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́ yẹn. Ẹ wo àlẹ́ mi gangan fúnra ara mi sẹ́ẹ̀ in tí kun àwọn àrùn ṣe, ó jọ mí lójú. Ṣe rí the first meeting tí wọ́n kọ́ meeting yẹn, coincidence ni o. Wọ́n kàn jẹ́ kó pàdé ara wọn bẹ̀ ni. Wọ́n ṣe dáadáa, wọ́n kíra wọn gẹ́gẹ́ báwọn tó wà ń bẹ̀ gan tó ti kọ́kọ́ fi tó mi létí láti bá ti pé à ẹ tí ẹ lè mọ̀ pé bóyá nǹkan kan wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí kan àwọn àmọ́ ṣe ríra wọn tó ti pé wọ́n ti ṣe dáadáa síra wọn. Ìgbà sí bàbá yẹn lọ́wọ́ wọn lọ kí wọn lórí ìjókòó. Ìgbà tó yá la rí wípé wọ́n gbélù, wọ́n lùlù lẹ́yìn tí wọ́n àwọn èèyàn báyìí pé ah, Àyànkúnlé Àyànlọ́wọ́, ah, inú kan wà dùn. Ẹnì kan comment bẹ́ẹ̀ pé bàbá ó ní honesty, ó ní kan àwọn oníwọ̀n lè àfọ láti lose bàbá Àyànkúnlé. Tí nǹkan tí bàbá ń ṣe, whatever you are doing, do it well. Ṣe mọ̀ pé lórí nǹkan tí wọ́n ṣe, bàbá àwọn ọlọ́wọ́ ó mọ iṣẹ́ ẹ̀ ṣe dáadáa, pé wọ́n kàn ra gbélù lásán, wọ́n kàn ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀, wọ́n gbélù sílẹ̀, wọ́n kàn lùlù fún ìṣẹ́jú mélòó tí wọ́n kàn ní pé káwọn kàn pé ọ̀gá ẹ gbọ́dọ̀ wà lóde, káwa náà má gbélù dání. Wọn àwọn immediately báyìí, ọjọ́ kejì, ọjọ́ kẹta àbí nǹkan, wọ́n ṣá 250,000 ní gbàgà. Wàláì, torí lọ́jọ́ tá a sọ pé wọ́n fún wọn lówó tí ò dá, adárúkọ iye tí wọ́n ní wọ́n ń gbà pé tani kìíní kan 30,000 a sọ.
Nígbà tó bá fún wọn lówó gidi, ẹ jẹ́ ká sọ yín ní yín ní kẹ́ni ṣe mí. Èmi ò tí ń di àbòsí. Kì í ṣe pé a fẹ́ gbowó yẹn lọ́wọ́ wọn, ṣùgbọ́n a máa fi appreciate torí adárúkọ nígbà tí wọn ò fún wọn ní nǹkan kan. Níjọ́ wọn fún wọn ní 10,000, 20,000, adárúkọ póye báyìí ni wọ́n fún wọn, pówó yẹn kéré. Nígbà tí wọ́n tún wá bá tún ṣe gbogbo tó tún fún lówó tó ṣe gbẹ̀mù, ẹ jẹ́ ká fẹ́ àtúnṣọ. Mi ò sí di àbòsí o. Ìgbà tó yá ló bá ń pe bàbá, ó ṣàfihàn wọn parí ẹ̀ pé ó ní láti padà. Àwọn èèyàn ní sọ pé àwọn báyọ̀ lọ́wọ́ padà nígbà kan kan òkè ọ̀rọ̀ àjọsọ gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ sọ báyìí. Kó tiẹ̀ tó di pé wọ́n ní wọ́n lọ sáùtì àbí nǹkan bí kan, àwọn àṣẹ send 1 million yẹn gbọ̀ngàn, one one mila 1 meter, bí kan àwọn àṣẹ send 1 million yẹn pé àní tiẹ̀ mú dání, Àyànlọ́wọ́ mú dání, you are welcome back. Ah, mo ní bàbá Àyànlọ́wọ́, ibi tí a fẹ́ tá a gbin kinní sí, tá a fẹ́ gbin obì sí, obì ti wù bẹ́ẹ̀ o, obì gan ti ń sọ bọ̀pà bọ̀pà o. Wàláì, kí wọ́n á ti change o. Mi ò ní parọ́ fún yín. Ìgbà tí mo kúkú jáde lọ́jọ́ kìnìún àná tí mo kó fún wọn kòsàkòsà, tí mo kó fún kó àwọn àdébí kan, tí mo kó fún débi kan, wọn àwọn àjáde síta, ó ṣe ń dábì, ó dábì náà indirectly. Mo mọ̀ pé mi ní ó bá wí. Ah, ìyálájọ́ ò náìsí ìtí kó àwọn àṣẹ tó ṣe dáadáa, màá sọ, màá pariwo síta, àìmọ́ máa gbogbo lẹ́nu kó àwọn àṣẹ dáadáa. Mi ò gbọ́dọ̀ ya èèyàn gbọ́dọ̀ ya alájẹsẹ́ àbáláìmoore ẹ̀dá, èèyàn gbọ́dọ̀ ya alábòsí. Ọlọ́run ọba wa kò sí ní àbòsí nígbà tí ò ṣe dáadáa, apariwo síta pé ò ṣe dáadáa. Lọ́wọ́lọ́wọ́ tá a wà ẹ́, kó àwọn àṣẹ dáadáa, wàláì tàláì, ó ṣe dáadáa. Ó gbé gbogbo 250,000 tó wọ́n kọ́ gbèlú ìdání báyìí pé ok, welcome back gan lásán, máa bọ̀ lásán báyìí, 1 meter, wọ́n ṣá sí 1 million ní gbọ̀ngàn. Wow, what a good news! Wọ́n kọ́ ní bàbá yẹn lọ́wọ́ ẹ̀ mọ́ ọ lọ, kí lẹ̀ dúró mú ẹ má wulẹ̀ rò pé ẹ̀ẹ̀mejì mọ́. Wọ́n ti nawọ́ ìrànlọ́wọ́ sí yín, wọ́n ti nawọ́ oore. Ọlọ́run sọ wípé oore yín sì ń bẹ lára rẹ̀. Máa yín dẹ̀ ti ready láti sọ ọjọ́ fún yín, láì láti ready láti ṣàtúnṣe, máì ti ready láti múnú yín dùn. Kò sí nǹkan tá ẹ̀ dúró mú o. Wọ́n bá tún lọ south last week. Ọjọ́ òpó pé wọ́n lọ́tọ́ láwọn wà lójú ọ̀nà bí Tuesday àbí Wednesday, wọ́n bá wọ́n ṣàtún lọ. Ìgbà tá a tún máa rà láti báyìí, hey Jesus, bàbá yẹn lọ́wọ́ ni mi ò rí ilé ìrísẹ́. Àní kí wọ́n jọ tí mi ti yàtọ̀ sẹ́. Àlọ́ òun lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àlọ́ òun ló ń jáwó lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Àní kéwọn àníṣẹ́, àlọ́ ń jáwó, àlọ́ ń tẹ́wọ́. Ìgbà tá láti máa tún dún gbọ̀ngàngàn. Níjọ́ wo ni ná ṣe bí ìjẹta àbíjọ́ wo? Ìjọ́ wo ni Sátidé? Ókè, ó máa fẹ́ lọ, ó máa fẹ́ lọ pọ́sẹ̀ kan báyìí. Iṣẹ́ tí òtún ṣe last week, tó wọ́n yẹn máa tún jáde, tá a tún máa rí gbẹ̀mú báyìí, ₦560,000 ni wọ́n san.
Fẹ́ kẹ́ bá mi wo fídíò yìí.
Ìgárá wa dé. Kó àwọn òye wa máa ṣe báyìí kẹ́ ẹ ní kí n má sọ síta.
Ó lágbára.
Kó àwọn òye wa máa ṣe dáadáa, ká wá fi ọwọ́, ká wá fi ẹ̀rẹ̀ rẹ̀, ká wá fi bò mọ́lẹ̀ o. Nítorí nígbà tó ń sọ 20,000, 30,000, àwọn tá a jáde, tá a bẹ̀rẹ̀ sí pariwo sókè, tá a gbẹnu sókè, à nígbà ẹ ẹ, we no go gree o, we no go gree. Kó àwọn àdìyọ tìmí ti ṣe dáadáa. Ìgbà tí bàbá àwọn olówó dẹ̀ máa padà síbẹ̀, ọ̀rọ̀ àjọsọ wà.
Máa ń ṣẹlẹ̀.
Wọn wà tún wá ń ṣe ju ọ̀rọ̀ àjọsọ lọ. Ah, kí ló tà ní gbé gbòòsà mẹ́ta fún gbòòsà gbòòsà gbòòsà? Wàláì, ló bá tán.